Habib àwọ̀ tí obìnrin mọ̀ sí Ọ̀gá Alákàrò, aṣojú Alhaji Wasiu Alabi Pasuma ní Arab country.
Nínú Cairo lọ́hùn, ní gbogbo Arab báyìí tí màmá Alhaji ti kú, gbogbo yẹn náà mọ̀ pé Alhaji fẹ́ràn màmá wọn dénúdénú. Ká má ti sọ̀rọ̀ kan ní ọmọ Àdìjátù Kúbúrà. Àdìjátù Kúbúrà ti lọ báyìí o, kí lè fẹ́ sọ f'Alhaji?
Nǹkan tí mo máa sọ f'Alhaji ni pé àkọ́kọ́ ń bẹ̀ kí wọ́n ṣe alihamudulilayi wípé ẹlẹ́yìn òṣìwájú, wípé màmá lọ lọ. So ẹ̀yìn tí màmá dẹ̀ fi sílẹ̀, lágbára Ọlọ́run, kò ní bàjẹ́. Ànígé màmá lọ tẹ́lẹ̀ fún Alhaji Wasiu Alabi Pasuma ní ti dáadáa tí wọ́n ń gbé bọ̀ ní agbára Ọlọ́run, dáadáa yẹn lélẹ̀ kò ní parẹ́ ní ti dáadáa. So Alhaji Wasiu Alabi Pasuma, tí ó bá ṣe ń dùn wọ́n lẹ́gbẹ̀ẹ́ kan pé àwọn ò rí ìyá àwọn lẹ́gbẹ̀ẹ́ kan mọ́, bẹ́ẹ̀ náà ni kí ni wọ́n tún máa dùn ipò Ọlọ́run ò fún wọn pa wọ́n lẹ́kún fún ìyá wọn, because Ọlọ́run dẹ̀ fi ìyá wọn ṣàgbàná fún wọn, kò fa wọn gbẹ ṣàgbàná fún ìyá wọn, because ní ojú ayé ìyá wọn, tó wáyé pé Alhaji Wasiu Alabi Pasuma ní ìṣòro kan àbí kejì, tó wáyé pé ìyá wọn nǹkan tó ń sìn nìyẹn tí wọ́n ń náwó lé lórí, tí ìyá yẹn gan bá kú nínú ìsìn, àní sọ pé kú dáadáa. Ṣùgbọ́n inú ìyá yẹn dùn ní gbogbo ìgbà tó fi wà nílé ayé mi, látìgbà tí wọ́n ti bí Alhaji Wasiu Alabi Pasuma tó fi dìgbà tí ìyá yẹn gan fi tẹ́jú gbaṣọ, inú ìdùnnú ní ìyá yẹn wà, nítorí pé Alhaji Wasiu Alabi Pasuma, bí wọ́n ṣe ń ṣe dáadáa níta ni wọ́n ṣe dáadáa nílé. Ọlọ́run tí wàá fi ikú yìí, ó tún fi bò yálà sí tí kò yẹ pé bí màmá ráre kú, màmá tún wá kú nígbà tó yẹ kó tún jẹ́ àsìkò Ramadan nínú ààwẹ̀. Ọlọ́run fi pa gbogbo àṣìṣe wọn rẹ́ ní agbára Ọlọ́run. Ọlọ́run wọlá nu oṣù tàbí Ramadan, Ọlọ́run adé wọlá ipe ìyá náà, ìyá dáadáa tó yẹ pé gbogbo wa yìí, àwọn àti pé ìyá gan kò ń ṣe pé ìyá ló fi inú wọn ló fi gbé oyún wa, à ń wò wọ́n ní ìyá wa, abiyamọ gidi ni wọ́n. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi nǹkan tí ò dáa, kò ní fi pàdé wọn lọ́run lágbára Ọlọ́run.
Àmín. Àmín.